Nínú Olúwa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Sámúẹ́lì kìíní orí 30 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. 1 Samuel 30 verse 1 to 19. Ó sì ṣe nígbà tí Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì bọ̀ sí Síkílágì ní ijọ́ kẹta, àwọn ará Amaleki sì ti kọlu ìhà àríwá àti Síkílágì, wọ́n sì ti jó o. Wọ́n sì kó àwọn obìnrin tí ń bẹ nínú rẹ̀ ní ìgbèkùn, wọn kò sì pa ẹnìkan, ọmọdé tàbí àgbà, ṣùgbọ́n wọ́n kó wọn lọ, wọ́n sì bá ọ̀nà tiwọn lọ. Dáfídì àti àwọn ọmọkùnrin sì wọ ìlú, sì wó àti jó o níná, àti obìnrin wọn àti ọmọkùnrin wọn àti ọmọbìnrin wọn ni a kó ní ìgbèkùn lọ. Dáfídì àti àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún títí tí agbára kò sì sí fún wọn mọ́ láti sọkún. A sì kó àwọn aya Dáfídì méjèèjì nígbèkùn lọ, Ahinoamu ará Jezreeli àti Abigaili aya Nabali ará Karmeli. Dáfídì sì banújẹ́ gidigidi nítorí pé àwọn ènìyàn náà sì ń sọ̀rọ̀ láti sọ ọ́ ní òkúta. Nítorí inú gbogbo àwọn èèyàn náà sì bàjẹ́, olúkúlùkù ọkùnrin nítorí ọmọ rẹ̀ ọkùnrin àti nítorí ọmọ rẹ̀ obìnrin. Ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ ní ọkàn le nínú Olúwa Ọlọ́run rẹ̀. Dáfídì sì wí fún Abiatari àlùfáà ọmọ Ahimeleki pé, èmi bẹ̀ ọ́, mú ẹfọ́dì fún mi wá níhìn-ín. Abiatari sì mú ẹfọ́dì náà wá fún Dáfídì. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó lépa ogun yìí bí? Èmi ó lè bá wọn? Ó sì dá lóhùn pé, lépa, nítorí pé ní bíbá ìwọ ó bá wọn, ní gbígbà ìwọ ó sì rí wọn gbà. Bẹ́ẹ̀ ni Dáfídì àti 600 ọmọkùnrin tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ lọ. Wọ́n sì wá sí ibi odò Bésórì, apá kan sì dúró. Ṣùgbọ́n Dáfídì àti 400 ọmọkùnrin lépa wọn, 200 ènìyàn tí àárẹ̀ mú tí wọn kò sì lè kọjá odò Bésórì sì dúró lẹ́yìn. Wọ́n sì rí ará Íjíbítì kan ní oko, wọ́n sì mú un tọ̀ Dáfídì wá, wọ́n sì fún un ní oúnjẹ, ó sì jẹ, wọ́n sì fún un ní omi, ó mu. Wọ́n sì bùn ún ní àkàrà èso ọ̀pọ̀tọ́ àti síìrì àjàrà gbígbẹ méjì. Nígbà tí ó sì jẹ tán, ẹ̀mí rẹ̀ sì sọjí, nítorí pé kò jẹ oúnjẹ, bẹ́ẹ̀ ni kò sì mu omi ní ọjọ́ mẹ́ta ní ọ̀sán àti ní òru. Dáfídì sì bi í léèrè pé, ọmọ ta ni ìwọ ń ṣe? Àti níbo ni ìwọ ti wá? Òun sì wí pé, ọmọ ará Íjíbítì ni èmi ṣe, ọmọ ọ̀dọ̀ ọkùnrin kan ará Amaleki. Olúwa mi sì fi mí sílẹ̀ nítorí pé láti ijọ́ mẹ́ta ni èmi ti ṣe àìsàn. Àwa sì gbé ogun lọ sí ìhà gúúsù àti sí ará Keriti àti sí apá tí ń ṣe ti Júdà àti sí ìhà gúúsù ti Kélébù, àwa sì sun Síkílágì. Dáfídì sì bi í léèrè pé, ìwọ lè mú mi sọ̀kalẹ̀ tọ̀ ẹgbẹ́ ogun yìí lọ bí? Òun sì wí pé, fi Ọlọ́run búra fún mi pé ìwọ kì yóò pa mí, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò sì fi mí lé Olúwa mi lọ́wọ́. Èmi ó sì mú ọ sọ̀kalẹ̀ tọ̀ ẹgbẹ́ ogun náà lọ. Ó sì mú un sọ̀kalẹ̀, sì wò ó. Wọ́n sì tàn ká ilẹ̀, wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n sì ń jó nítorí ìkógun púpọ̀ tí wọ́n ti kó láti ilẹ̀ àwọn Filistini wá àti láti ilẹ̀ Júdà. Dáfídì sì pa wọ́n láti àfẹ̀mọ́júmọ́ títí ó fi di àṣálẹ́ ijọ́ kejì. Kò sì sí ẹnìkan tí ó là nínú wọn bí kò ṣe 400 ọmọkùnrin tí wọ́n gun ìbákasíẹ tí wọ́n sì sá. Dáfídì sì gba gbogbo nǹkan tí àwọn ará Amaleki ti kó. Dáfídì sì gba àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kò sì sí nǹkan tí ó kù fún wọn, kékeré tàbí ńlá, ọmọkùnrin tàbí ọmọbìnrin tàbí ìkógun tàbí gbogbo nǹkan tí wọ́n ti kó. Dáfídì sì gba gbogbo wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Tí a bá wo àkórí tèní lẹ́ẹ̀kan sí, a ní mú ọkàn rẹ le nínú Olúwa. Tí a bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ gan ní orílẹ̀-èdè wa, a nílò láti mú ọkàn wa le. Nítorí pé tí a bá fẹ́ jẹ́ aṣẹ́gun ní àwọn ìgbà tí sọ́mọ̀ díẹ̀ dúdú tó bá wà, a gbọ́dọ̀ mú ọkàn wa le nínú Olúwa Ọlọ́run wa. Ṣùgbọ́n láti mú ọkàn wa le kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Ọ̀rọ̀ Ọlọ́run ni àṣírí ìmúlọ́kànle.
Ní ṣùgbọ́n àwọn èèyàn tí ó mọ Ọlọ́run wọn yóò mú ọkàn le. Tí ojú ogun bá le, tí kò bá sí nǹkan kan tí a lè gbá mú mọ́, ká gbá ọ̀rọ̀ Ọlọ́run mú. Ní gbogbo ìgbà tí ó bá dàbí ẹni pé sọ́mọ̀ díẹ̀ dúdú fẹ́ wà, ká gbá ọ̀rọ̀ Ọlọ́run mú. Ní gbogbo ìgbà tí a bá dẹ̀ ti ń gbá ọ̀rọ̀ Ọlọ́run mú, Ọlọ́run fúnra rẹ̀ la dì mú. Ọlọ́run nìkan ló lè múni léfòó lórí ìrumi ayé yìí tàbí nínú ìjì. Àwọn èròǹgbà méjì la ní fún ẹ̀kọ́ tòní. Èròǹgbà kínní ni pé a fẹ́ wo àwọn àṣìṣe tí a máa ń ṣe nígbà tí a bá ní àwọn ìdojúkọ pẹ̀lú ìtàn tí a kà yìí. Èròǹgbà kejì ni pé kí ló yẹ ká ṣe nínú ìdánwò. Tá bá wo ìtàn tí a kà lónìí, First Samuel 30, Samuel kìíní orí 30 láti ẹsẹ̀ kìíní títí dé 19, First Samuel 30:1 to 19. Tá bá wo ẹsẹ̀ kìíní yẹn, wọ́n ní ó sì ṣe nígbà tí Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ bọ̀ sí Síkílágì ní ìjọ́ kẹta, àwọn ará Amaleki wọ́n ti kọlu ìhà àríwá àti Síkílágì, wọ́n sì ti sun. A máa wò pé kí ni ìtumọ̀ ọjọ́ kẹta? Ta ni Dáfídì? Àwọn tí tó bá jẹ́ pé a ti ka Bíbélì wa dáadáa, a mọ̀ pé Dáfídì jẹ́ ọmọ Jésè. Tó jẹ́ pé Ọlọ́run lo Dáfídì nígbà tí Ísírẹ́lì tí wọ́n ní ìdojúkọ láti ọ̀dọ̀ àwọn ará Fílístínì. Dáfídì, bó tiẹ̀ jẹ́ pé ọ̀dọ́ ni, ó jẹ́ ọmọ 17 years old nígbà yẹn, ọmọ ọdún 17. Kò tiẹ̀ sí lára àwọn ọmọ ogun Ísírẹ́lì rárá, ṣùgbọ́n Ọlọ́run lò láti kojú Gòláyátì òmìrán tó wá láti Gáàtì ilẹ̀ Fílístínì. Ó dẹ̀ gbé òmìrán náà ṣubú, òmìrán náà ṣubú, ó sì kú pẹ̀lú kànnàkànnà òkúta ni ó ta kànnàkànnà. Ọlọ́run dẹ̀ gba ọwọ́ Dáfídì, ó fi ṣẹ́gun àwọn ará Fílístínì. Láti ìgbà yẹn, a rí i pé nígbà tí wọ́n wá ń padà bọ̀ láti ojú ogun, ọba Sọ́ọ̀lù ló wà lórí ìtẹ́ nígbà náà. Àwọn obìnrin ìlú náà wọ́n kọrin, wọ́n yin Sọ́ọ̀lù, wọ́n yin Dáfídì. Wọ́n ní Sọ́ọ̀lù pa ẹgbẹ̀rún, wọ́n ní Dáfídì pa ẹgbẹẹgbẹ̀rún. Àtìgbà yẹn ní inú ti bí ọba Sọ́ọ̀lù ló ti wá ń lépa ẹ̀mí Dáfídì. Ó fẹ́ pa Dáfídì. Dáfídì wá di ẹni tó ń sá kiri nínú igbó. Ó bẹ̀rẹ̀ sí ní sá káàkiri torí kò fẹ́ kí ọwọ́ Sọ́ọ̀lù kí ó bá òun. Bíbélì fi yé wa wípé nígbà tí Dáfídì wà nínú igbó, mo fẹ́ yànnàná ìtàn yìí, a lè lọ kà á. Tá a bá fẹ́ mọ̀ nípa Dáfídì, Sọ́ọ̀lù, a lè lọ kà á láti Sámúẹ́lì kìíní láti orí 9 káàkà títí dé 30 ibi tá a dé yìí. Ìtàn yìí á lè yé wa dáadáa. Mo fẹ́ sọ ìdí tí wọ́n fi sọ wípé ní ọjọ́ kẹta tí wọ́n dé Síkílágì. Nígbà tí Dáfídì tó ń sá kiri nínú igbó, oríṣi àwọn èèyàn mẹ́ta ló wá bá Dáfídì, tí Dáfídì wá jẹ ọba lé wọn lórí. Wọ́n sọ fún wa wípé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà nínú gbèsè, àwọn èèyàn tó wà nínú ìpọ́njú, àti àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà nínú ìbànújẹ́. First Samuel 22 verse 2, Samuel kìíní orí 22 ẹsẹ̀ 2. Ẹ mọ̀ pé Dáfídì tó yẹ pé òun gan ń wá ibi tó máa gbé, wọ́n á máa wò pé kóun tiẹ̀ rẹ́ni tó máa ṣàánú òun pẹ̀lú ilé. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń bá pàdé, àwọn tó wà nínú ìpọ́njú, àwọn tó jẹ gbèsè, àwọn tó wà nínú ìbànújẹ́, àwọn ló kóra jọ tí wọ́n wá bá Dáfídì. Dáfídì ò lé wọn. Dáfídì wá jẹ́ olórí wọn. Ó kọ́ wọn bí wọ́n ṣe ń jagun tó jẹ́ pé gbogbo wọn wọ́n lé ní 400 ọkùnrin, wọ́n di ọkùnrin ogun alákíkanjú. Ṣùgbọ́n ní gbogbo bí Dáfídì ṣe ń sá kiri pẹ̀lú àwọn ọmọkùnrin rẹ̀ lẹ́yìn ẹ̀yìn, Sọ́ọ̀lù sì ń lépa ẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Sọ́ọ̀lù wá dénú igbó níbi ibi tó wà, tó jẹ́ pé Ọlọ́run wá fi Sọ́ọ̀lù, Ọlọ́run fi lé Dáfídì lọ́wọ́. Àwọn ọmọkùnrin, ṣe mọ̀ pé wọ́n ti mọ̀ tán, Dáfídì àti sọ fún wọn ìdí tóun ṣe wà nínú igbó. Dáfídì, wọ́n sọ fún Dáfídì pé Ọlọ́run ti fi ọ̀tá ẹ̀ lé ẹ lọ́wọ́, ó yá pa á. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ a lè rí ẹ̀ka ní First Samuel 24, First Samuel 27, nígbà tí Ọlọ́run gbé ọ̀tá rẹ̀ tó gbé Sọ́ọ̀lù lé Dáfídì. Ṣùgbọ́n Dáfídì ò pa á. Ó tún wá kìlọ̀ fún gbogbo wọn pé ẹni àmì òróró Ọlọ́run ni Sọ́ọ̀lù jẹ́, ọba ló jẹ́, wọ́n da òróró lé lórí kó tó di ọba, ọwọ́ òun ò gbọdọ̀ fọwọ́ kàn, òun ò lè fọwọ́ kan ẹni àmì òróró Ọlọ́run. Kò jẹ́ kí àwọn ọmọkùnrin rẹ̀ kí wọ́n pa Sọ́ọ̀lù. Dáfídì wá wò lọ́kàn ara rẹ̀ pé ṣé ọwọ́ Sọ́ọ̀lù ò ní tẹ̀ òun lọ́jọ́ kan báyìí?
Ó wá kúkú wọ ìlú Filistini lọ. Ṣé mọ̀ pé a sọ wípé Gòláyátì ará Gátì ni Dáfídì tó gbé ṣubú ní ọjọ́ lọ́hùn lọ́hùn tó pa. Ó wá wọ ìlú Gátì yẹn gangan lọ. Ọmọọba ìlú Gátì ó jẹ́ Akiṣi. Ọmọọba yìí ó fẹ́ràn Dáfídì. Ọmọọba yìí ló wá fún Dáfídì ní Síkílágì, ibi tí ó wà yìí, pé kó gbé pẹ̀lú àwọn ọmọkùnrin rẹ̀ tó wà lẹ́yìn rẹ̀. Bíbélì ní nígbà tí ọ̀nà ènìyàn bá wu Olúwa, á mú àwọn ọ̀tá rẹ̀ pé kí wọ́n wà ní àlàáfíà pẹ̀lú rẹ̀. Á rí i pé Dáfídì ó rí ojú rere ní Gátì, òun ló pa olórí wọn Gòláyátì, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó rí ojú rere. Àtìgbà yìí ni Sọ́ọ̀lù ti lè wọ ìlú Fílístínì lọ mọ́, nítorí ẹ̀ ló ṣe padà tí ò lè lépa ẹ̀mí Dáfídì mọ́. Ákíṣì yìí, ṣe mọ̀ pé ọmọọba ni, wọ́n tún wá fẹ́ gbé ìjà ko àwọn ìlú Ísírẹ́lì. Ó wá pe Dáfídì pé kó tẹ̀lé òun lọ pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀. Ó mọ̀ pé Dáfídì jẹ́ jagunjagun. Nígbà tí wọ́n dé ojú ogun, àwọn ìjòyè Fílístínì wá rí Dáfídì àti àwọn ọmọ ogun rẹ̀ pé àwọn ló fẹ́ lọ kojú ará Ísírẹ́lì. Wọ́n wá béèrè lọ́wọ́ Ákíṣì pé arákùnrin tó mú wá yìí ṣe bí ará Ísírẹ́lì ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní a lè gbà kó tẹ̀lé wa lọ. Tó bá dé ojú ogun, á padà lẹ́yìn wa o. Kò ní dojú ogun kọ Ísírẹ́lì, àwa gangan ló máa dojú ogun kọ. Wọ́n bá ní kí Dáfídì kó padà sílé pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀. Inú Dáfídì ò dùn. Dáfídì fẹ́ bá ẹ, ó fẹ́ ṣe, ẹ mọ̀ pé Ákíṣì ṣe lóore ni, ó fẹ́ san oore fún, ó fẹ́ sanjọ́ fún, ṣùgbọ́n Ákíṣì ní kó padà sílé. Ọjọ́ 3 ni wọ́n fi rìn ìrìn. Nígbà tí wọ́n máa fi délé ní ọjọ́ kẹta ni wọ́n rí i pé wọ́n ti jó Síkílágì, wọ́n ti jó oníná, wọ́n ti kó àwọn ọmọ wọn àti àwọn ìyàwó wọn, wọ́n ti gbé wọn ní ìgbèkùn. Ẹ̀kọ́ wo la rí kọ́ níbẹ̀ yẹn? Ǹjẹ́ ó yẹ kí Dáfídì kó gbà láti kọ ojú ìjà sí ìlú Ísírẹ́lì? Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? A rí i wípé Dáfídì gbà láti kojú ìjà sí Ísírẹ́lì. Ó ja ogun tí ò yẹ kó jà. Ó dúró níbi tí ò yẹ kó dúró. Nígbà tó máa fi délé, ọ̀tá rẹ̀, ó ti jà á lógun ẹ̀yìn. Ó kọ́ wa wípé ká bá jẹ́ ọmọ Ọlọ́run, ká dúró níbi tí ó yẹ ká dúró sí. Ṣé mọ̀ pé ó máa wò pé oúnjẹ á yọ, owó á yọ láti tọ́jú ilé, láti tọ́jú ọmọ, láti tọ́jú ìyàwó. Ṣùgbọ́n gbà tó máa fi délé, ìyàwó àti àwọn ọmọ kò bá wọn mọ́, wọ́n ti kó wọn ní ìgbèkùn. Iṣẹ́ tó lọ ṣe gan kò rí ṣe, nítorí pé àwọn yẹn gan lé e padà. Ó kọ́ wa wípé gbogbo ọ̀nà wa ká dúró nínú ẹ̀mí gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá. Nígbà tí a bá lọ wá iṣẹ́, tá a wá oúnjẹ òòjọ́ wa lọ, nígbà tí a bá fi padà sílé, kó jẹ́ pé owó yìí, kó jẹ́ pé a ní ná síbi tí ò yẹ ká ná sí. Kó jẹ́ pé kó má lọ jẹ́ pé owó yìí tá a bá rí tán, kó má lọ wà useless, pé kó má jẹ́ àbámọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló fi ilé àti ọ̀nà sílẹ̀. A dúró ní ẹnubodè tí Ọlọ́run fi wá sí. A dúró gẹ́gẹ́ bí olùṣọ́ ilé. Ọ̀pọ̀lọpọ̀ ti wá oúnjẹ jíjẹ mímu lọ, ṣùgbọ́n gbà tó máa fi gbé owó náà délé, àwọn ọmọ tí wọ́n fẹ́ ná owó náà lé lórí ńkọ́, Ọlọ́run má jẹ́ kó ti di kí ọ̀tá kó ti kó wọn kúrò. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
Bóyá ẹ jẹ́ kí a gbàdúrà, àdúrà ń gbà, àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Ayọ̀dé o, ayọ̀dé o, ayọ̀dé. Ayọ̀dé o, ayọ̀dé o, ayọ̀dé. Ìbùkún wọlé, ìbùkún wọlé o, ìbùkún wọlé o, ìbùkún wọlé. Ìbùkún wọlé o, ìbùkún wọlé o, ìbùkún wọlé o, ìbùkún wọlé. Ìmọ́lẹ̀ ti wá, ìmọ́lẹ̀.
A ní a fẹ́ wo àwọn àṣìṣe tí a máa ń ṣe nínú ìdojúkọ. Eléyìí jẹ́ ìdojúkọ fún Dáfídì àti àwọn ọmọ ogun lẹ́yìn rẹ̀ nígbà tí wọ́n padà dé tán, tí wọ́n rí wípé wọ́n ti jó Síkílágì, wọ́n ti kó àwọn ìyàwó wọn àti àwọn ọmọ wọn ní ẹrú lọ. Kí ni wọ́n ṣe? 1 Samuel 34, ó ní Dáfídì àti àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún títí agbára kò sì sí fún wọn mọ́ láti sọkún. Àwọn èèyàn, àwọn dókítà gan máa ń sọ, wọ́n á ní tí ọkàn èèyàn tó bá wúwo pé kéèyàn sọkún yẹn jáde, pé ó máa ń dára. Ṣùgbọ́n ẹkún àsundàkẹ́, ó máa ń fa àárẹ̀ sí ara ni.
Ẹ wo bí àwọn Dáfídì àti àwọn ọmọlẹ́yìn Dáfídì àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n sọkún títí tí agbára kò sì sí fún wọn mọ́ láti sọkún. A rí wípé wọ́n sọkún yìí ó ti pọ̀ jù. Àṣìṣe ni kéèyàn máa sọkún kó máa wà mí lójú lójoojúmọ́. Téèyàn bá ń sọkún, èyí ò ní rí nǹkan tí Ọlọ́run fẹ́ kí èèyàn rí. Èèyàn ò ní gbọ́ nǹkan tí ó yẹ kí èèyàn gbọ́. Wọ́n sọkún yẹn, nígbà tí wọ́n sọkún, ǹjẹ́ Ọlọ́run sọ nǹkan kan? Ọlọ́run ò sọ nǹkan kan. Àṣìṣe kejì tí àwọn èèyàn máa ń ṣe nígbà tí wọ́n bá ní ìdojúkọ ni pé kó máa dá àwọn èèyàn lẹ́bi. Pé ìdojúkọ tí mo wà yìí, ẹni báyìí báyìí ló jẹ́ kí n máa da, kí n máa kí n nírú ìdojúkọ báyìí. Tó bá jẹ́ pé ó ràn mí lọ́wọ́ ni, mi ò ní sí níbi tí mo wà yìí. Àwọn ọmọlẹ́yìn Dáfídì náà wọ́n ṣe bẹ́ẹ̀. Tá bá wo ibi tá a kà yẹn, 1 Samuel 30 verse 6, ó ní Dáfídì sì bànújẹ́ gidigidi nítorí pé àwọn èèyàn náà sọ̀rọ̀ láti sọ ní òkúta. Kí ló dé tí wọ́n ṣe fẹ́ sọ Dáfídì ní òkúta pa? Ṣé Dáfídì ló wá kó àwọn ọmọ wọn àti ìyàwó wọn lẹ́rú? Ṣé òun ló sun Síkílágì ibi tí gbogbo wọn jọ wà ní? Ṣebí wọ́n kó àwọn ìyàwó Dáfídì àti àwọn ọmọ tirẹ̀ náà? Ṣùgbọ́n wọ́n wò pé tó bá yẹ pé Dáfídì yìí, tó bá yẹ pé ó ti gbọ́ sí wa lẹ́nu tá a ti pa Sọ́ọ̀lù ni, ààfin ló yẹ ká wà báyìí. Tá bá wà láàfin, kò ní àwọn irú àwọn Amálékì tó wá kó àwọn ọmọ yìí lẹ́rú tàbí tó kó wọn lọ àti ẹ̀mọ́ ibi tán wà. Irú eléyìí ò ní ṣẹlẹ̀. Torí ẹ̀ náà ṣe fẹ́ sọ Dáfídì lókò pa wípé kò gbọ́ràn sáwọn ní ẹnu. Ṣó dẹ̀ ti rí nǹkan tí, ṣó ti rí nǹkan tó ṣẹlẹ̀ àbí? Ọmọ Ọlọ́run ni mí, ọmọ Ọlọ́run ni mí. Ṣó ti wá rí ń sìn? Ṣó ti rí ibi tí o bá wa dé, tó bá ara rẹ náà dé? Kí wá ní Dáfídì ṣe? Kí ló yẹ kí àwa náà ṣe tí a bá wà nínú ìdojúkọ? Káyọ̀ máa sọ pé tó bá yẹ pé ẹ̀gbọ́n bàbá mi yẹn ti ràn mí lọ́wọ́ ni, mi ò ní sí nírú ipò tí mo wà yìí. Tó bá jẹ́ pé ẹni báyìí báyìí, ká gbé ojú wa sí ọ̀dọ̀ Ọlọ́run, káyé máa ro àròkàn àròkàn. Nígbà míì tí a bá bẹ̀rẹ̀ sí ní dá àwọn èèyàn lẹ́bi, a tún ṣìwàwù, a ṣìwàwù sí olóore wa. Kí wá ló yẹ kí a ṣe? Ẹ jẹ́ ká wo nǹkan tí Dáfídì ṣe ní 1 Samuel 30, ẹsẹ̀ kẹfà yẹn. Láwo wọ́n ní ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ ní ọkàn le nínú Olúwa Ọlọ́run rẹ̀. Dáfídì nígbà tí àwọn èèyàn tí wọ́n ti kẹ̀yìn sí i, tí kò sí alábàárò mọ́, tí kò sẹ́nì kankan ní apá ọ̀dọ̀ rẹ̀ mọ́, ó gbé ojú rẹ̀ sókè sí ọ̀dọ̀ Olúwa Ọlọ́run rẹ̀. Ó túmọ̀ sí wípé Dáfídì ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ó túmọ̀ sí pé Dáfídì jẹ́ ọmọ Ọlọ́run. Nítorí ẹ̀ ní Dáfídì tó ṣe lè sọ ní ẹsẹ̀ keje pé Dáfídì sì wí fún Abiatari àlùfáà ọmọ Ahimeleki pé, èmi bẹ̀ ọ́, mú ẹfọ́dì fún mi wá níhìn-ín. Abiatari sì mú ẹfọ́dì náà wá fún Dáfídì. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó lépa ogun yìí bí? Èmi lè bá wọn? Ó sì dá a lóhùn pé, lépa, nítorí ní bíbá ìwọ ó bá wọn, ní gbígbà ìwọ ó sì rí wọn gbà. A rí wípé nígbà tí Dáfídì, nítorí pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni ó ṣe lè béèrè ìbéèrè yẹn lọ́wọ́ Ọlọ́run pé ṣé kóun lépa wọn. Ọlọ́run dẹ̀ dá lóhùn. Kò ń ṣe gbogbo èèyàn ni Ọlọ́run máa ń dá lóhùn. Nítorí ẹ̀ náà sọ pé ó mú ara rẹ̀ ní ọkàn le nínú Olúwa Ọlọ́run rẹ̀. Ọlọ́run ló dá gbogbo ayé. Olúwa gbogbo wa ni, ṣùgbọ́n ṣé Ọlọ́run tìẹ náà ni? Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ, wọ́n á ní Ọlọ́run Babalọ́lá, nítorí pé Babalọ́lá bá Ọlọ́run rìn ni. Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù, nítorí pé wọ́n bá Ọlọ́run wọn rìn ni. Ṣé Ọlọ́run tìẹ náà ni? Tí a bá ní Ọlọ́run wa, ó fẹ́ kí a bá òun rìn. Ó ní ká wá òun, ó ní a ó rí òun. Nígbà tí a bá wà, nígbà tó wà nítòsí. Ó túmọ̀ sí pé Dáfídì bá Ọlọ́run rìn. Láti kékeré rẹ̀ ló ti ń bá Ọlọ́run rìn. Nígbà tó wá ní ìdojúkọ, Ọlọ́run náà dúró, ó wà pẹ̀lú rẹ̀. Nígbà tí àwọn èèyàn kọ̀ sílẹ̀, ó pe Ọlọ́run rẹ̀ pé ṣé kóun lépa? Ọlọ́run ní kó lépa, pé a bá wọn, á dẹ̀ ní, á gba gbogbo ìkólọ rẹ̀, á gbà á padà. A rí wípé kíá ni gbogbo àwọn ọmọ ogun tó ń sọ pé àwọn fẹ́ sọ lókò pa ni wọ́n dìde. Wọ́n ní bẹ́ẹ̀ ni ẹsẹ̀ kẹsàn-án, bẹ́ẹ̀ ni Dáfídì àti 500 ọmọkùnrin tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ sì lọ. Wọ́n sì wá sí ibi odò Bẹ́sórì, apá kan, wọ́n sì dúró níbẹ̀. Ó túmọ̀ sí wípé 600 men, àwọn wọ́n dìde. Yá mọ̀ pé Bíbélì sọ pé wọ́n ti sọkún títí wọn ò ní agbára. Ṣùgbọ́n kí wá ló jẹ́ kí agbára dé? Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbọ́ pé Ọlọ́run sọ pé káwọn lépa, pé àwọn ò bá. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run a máa fúnni ní agbára. Ọ̀rọ̀ Ọlọ́run a máa tan iná nígbà tí a bá wà nínú òkùnkùn. Dáfídì ní ọ̀rọ̀ rẹ̀ ó ní fìtílà sí.
Ẹsẹ̀ mi. Ó jẹ́ ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Tí ọ̀nà bá ṣókùnkùn, tí a bá mọ nǹkan tí a ó ṣe mọ́, tí a bá mú ọ̀rọ̀ Ọlọ́run, tí a bá gbà mú, Ọlọ́run á tan iná sínú òkùnkùn tí ó lè wà, tí a lè wà nígbà náà. Ọlọ́run á ṣí wa lójú inú, á ṣí wa létí ẹ̀mí, á mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Á rí i pé nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run jáde, gbogbo àwọn tí wọ́n ti fẹ́ sọ lókùúta pa tẹ́lẹ̀, kí náà ṣe? Wọ́n dìde. Ó túmọ̀ sí wípé olórí ni Dáfídì jẹ́. Kò yẹ kó jókòó kí gbogbo wọn jọ máa ké nígbà yẹn. Ẹni pé nígbà tí wọ́n jọ fìdígbòdì, tọ́jọ wà nílẹ̀, tọ́jọ ń ké, wọ́n fẹ́ sọ lókò pa torí pé kò fún wọn ní ọ̀nà, kò fún wọn ní ọ̀nà, kò sọ nǹkan tí wọ́n fẹ́ gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ò jáde. Tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá dẹ̀ ti sí níbì kan, òkùnkùn á ṣú. Ṣùgbọ́n nígbà tí ó sọ̀rọ̀ Ọlọ́run jáde, pé Ọlọ́run wí báyìí, gbogbo wọn wọ́n tẹ̀lé. Ó túmọ̀ sí wípé olórí làwa náà jẹ́ nílé wa, gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá. Ọlọ́run ti fi wá ṣe orí. Wọ́n ní ká tọ́ àwọn ọmọ ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Kí a tó lè tọ́ àwọn ọmọ wa ní ọ̀nà tí ó yẹ kó tọ̀, ó túmọ̀ sí pé àwa náà mọ̀ ọ̀nà nìyẹn. Dáfídì mọ Ọlọ́run rẹ̀, nígbà tó bá sọ̀rọ̀, àwọn yòókù wọ́n tẹ̀lé. Ṣé àwa náà mọ Ọlọ́run wa? Tí a bá jẹ́ bàbá, tí a bá jẹ́ ìyá, tí a bá wá jókòó sílẹ̀, tá a wá ń ké, táwọn ọmọ wa rí i pé a ti ẹ̀ mọ nǹkan tó yẹ ká ṣe mọ́, ó túmọ̀ sí wípé a lè darí ilé wa sí ọ̀nà tí ó yẹ kán tọ̀ nìyẹn. Kí a tó lè darí àwọn ilé wa ní ibi iṣẹ́, níbikíbi tí a ti lè tá lè wà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé àwọn èèyàn á fi ìmọ́lẹ̀ rẹ̀, wọ́n á fi ríran. Nígbà tí wọ́n gbé ìgbésẹ̀, wọ́n dìde, ọ̀rọ̀ Ọlọ́run ó ti jáde báyìí, ìmọ́lẹ̀ ti wà, àwọn tí ó ti rẹ̀ tẹ́lẹ̀, àwọn náà gba agbára. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé odò Bẹ́sórì yẹn, àwọn 200, 200 àwọn ènìyàn ó rẹ̀ wọ́n. Wọ́n ní àwọn ò lè kọjá odò náà. Ṣùgbọ́n àwọn tí 400, àwọn 400 sọ pé àwọn á tẹ̀lé Dáfídì, àwọn sì ní agbára láti jà. Àwọn yìí ni wọ́n tẹ̀síwájú.
What can stand against me? Ọ̀run wà lẹ́yìn mi. Ayọ̀ dé o. Ayọ̀ dé. Ayọ̀ dé o. Ayọ̀ dé o. Ayọ̀ dé o. Ayọ̀ tí ò lè tán láéláé, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. Ọmọ bàbá ni mí, mo fi mọ̀ yín sọ bẹ́ẹ̀. Mo fi ìgboyà sọ bẹ́ẹ̀, ìbùkún. Uncountable, inestimable. Ìbùkún wọlé látọ̀dọ̀ bàbá mi. Ọmọ bàbá lèmi ṣe o, ìbùkún wọlé mi, ó wọlé bẹ́ẹ̀. Ìmọ́lẹ̀ ti wá o. Ìmọ́lẹ̀ ti wá. Òkùnkùn ti ká kúrò, ó ká láéláéláé. Ìmọ́lẹ̀ ti wá. Ìmọ́lẹ̀ látọ̀run wá sórí ìṣẹ̀dá mi. Bẹ́ẹ̀ náà lárí, bẹ́ẹ̀ náà láṣẹ. Ìmọ́lẹ̀ ti wá. Ọba gbére dé. Ọba gbére dé o, ọba múre wá. Ire tí ò lè tán láéláé. Ire kàkà tí ò lè tán láéláé, tèmi ní tèmi. Ọba gbére dé o, ọba mú.
Ọlọ́run sọ fún Dáfídì pé kó lépa, pé ó máa bá a, á dẹ̀ kó gbogbo ìkólọ, á kó o padà wá. Ṣùgbọ́n ǹjẹ́ Ọlọ́run sọ fún Dáfídì bí ó ṣe máa ṣẹlẹ̀? Ọlọ́run ò sọ fún bó ṣe máa ṣẹlẹ̀. Ọlọ́run fi nǹkan tó máa ṣẹlẹ̀ nígbẹ̀yìn hàn, ṣùgbọ́n kò sọ bí ó ṣe máa ṣẹlẹ̀. Ó túmọ̀ sí wípé nígbà tí a bá ti gbàdúrà, tí a ti gbàwẹ̀, a nílò láti ní ìwà bí Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? A ti kà á lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká lọ sí First Samuel 30:11. Samuel kìíní 30, orí 30 ẹsẹ̀ 11. Ó ní wọ́n sì rí ará Íjíbítì kan ní oko, wọ́n sì mú un tọ̀ Dáfídì wá, wọ́n sì fún un ní oúnjẹ, ó sì jẹ, wọ́n sì fún un ní omi, ó mu. Wọ́n sì bùn ún ní àkàrà èso ọ̀pọ̀tọ́ àti sírí àjàrà gbígbẹ méjì. Nígbà tí ó sì jẹ tán, ẹ̀mí rẹ̀ sì sọjí, nítorí pé kò jẹ oúnjẹ, bẹ́ẹ̀ ni kò sì mu omi ní ọjọ́ mẹ́ta ní ọ̀sán àti ní òru. A rí wípé bó ṣe mú wọn lára tó pé Ọlọ́run sọ pé kí àwọn lépa, wọ́n ń lépa lọ ni. Ó yẹ kó máa sọ pé Ọlọ́run ti ní ká lépa, Ọlọ́run ní ká lépa. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń lọ lọ́nà, wọ́n rí ọkùnrin tí ó ń kú lọ, ará Íjíbítì, kò tí ẹ̀ ṣe ará Ísírẹ́lì, ará Íjíbítì ni ó wà nílẹ̀, ó ń kú lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n pé kò tíì kú, kí wọ́n ṣe? Wọ́n dúró. Bó tilẹ̀ jẹ́ pé bíná jó ni, ó jó tọmọ ẹni, ara ẹni là kọ́gbọ̀n. Wọ́n ò sọ bẹ́ẹ̀, wọ́n dúró. Wọ́n gbé ọ̀rákùnrin yìí, wọ́n gbé e wá.
Nígbà tí wọ́n máa fi gbé dọ́dọ̀ Dáfídì gan, kó lè sọ̀rọ̀. Kí ló ṣe? Wọ́n fún un lóúnjẹ. Òun ṣe oúnjẹ tó kọ́kọ́ fún un àtomi tó kọ́kọ́ mu ló sọ̀rọ̀. Tá a bá wo ibẹ̀ yẹn dáadáa, ẹ̀ẹ̀mẹ́ta ló jẹun kó tó lè sọ̀rọ̀. Nígbà tó jẹun tán, tó mú un tán, wọ́n ní ẹ̀mí rẹ̀ wá sọjí padà nínú ẹ̀. Ní Dáfídì wá ní, níbo ló ń lọ? Báwo ló ṣe jẹ́? A rí i pé òun ló wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní òun ṣàìsàn. Nígbà tó òun ṣàìsàn, ọ̀gá òun tó jára Amaleki wá wò pé, eléyìí kẹ̀, eléyìí máa kú ni o. Ẹ wò, ẹja jùlẹ̀, wọ́n wá jùlẹ̀ sọ́nà. Wọ́n ti lérò pé arákùnrin yẹn máa kú. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Nígbà tí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n débẹ̀ tí wọ́n rí Dáfídì, Bíbélì sọ fún wa, Ọlọ́run ní ẹni bí ọkàn òun ni Dáfídì. Dáfídì ò kọjá lọ, ó ṣàánú fún arákùnrin yẹn. Kó mọ̀ pé ẹni tí ó máa ṣe kíni, tó máa fi ibi tí òun lọ, tó máa fi òun mọ̀nà nìyẹn. Nítorí pé nígbà tí arákùnrin tó lè jẹun, tó lè sọ̀rọ̀ tán, wọ́n fún un ní nǹkan tí ó fi lágbára. Òun ló fi ibi tí àwọn ọ̀gá rẹ̀ tí wọ́n wà tó mú àwọn Dáfídì débẹ̀. Nígbà tó dé débẹ̀, kí ló ṣẹlẹ̀? Dáfídì ó kọlù wọ́n. Òun àti àwọn ọmọ ogun rẹ̀ wọ́n kọlù wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run sì ṣẹ. Tá bá wo ẹsẹ̀ 18 àti 19, ẹsẹ̀ 18 àti 19, ó ní kò sì sí nǹkan tí ó kù fún wọn, kékeré tàbí ńlá, ọmọkùnrin tàbí ọmọbìnrin tàbí ìkógun tàbí gbogbo nǹkan tí wọ́n ti kó. Dáfídì sì gba gbogbo wọn. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ṣẹ, ṣùgbọ́n báwo ló ṣe ṣẹ? Nítorí pé Dáfídì ó hùwà bí Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ni àwa náà máa ń gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́lọ́run ti sọ fún wa wípé mo máa ṣe kinní. Ọlọ́run ti sọ pé màá ṣe. A máa wò pé kí ló dé tí Ọlọ́run fi sọ̀rọ̀ tí ò ṣe ṣẹ. Ẹ jẹ́ ká yẹ ara wa wò. Ǹjẹ́ a ní ìwà bí Ọlọ́run? Ọlọ́run sọ fún Dáfídì pé ó máa lépa, á dẹ̀ bá wọn, á dẹ̀ gba gbogbo ẹ̀ lọ. Ṣùgbọ́n gbà tó dé ọ̀nà tó rí ọmọ làkejì rẹ̀ tó wà nílẹ̀, kí ló ṣe? Ó gbé e sókè. Ó fún un ní oúnjẹ. Oúnjẹ ló jẹ́ ìṣòro arákùnrin yẹn. Kí ni? Wọ́n lo ìfẹ́. Ìfẹ́ ni wọ́n lò. Ìfẹ́ tí Ọlọ́run ní ká ní. Àwọn èso ti ẹ̀mí, òun ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, ìkóra ẹni ní ìjánu. Gàlátíà orí 5 ẹsẹ̀ 18. Bá ṣe jẹ́ ọmọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àgbà la máa ń gbàdúrà, à gbàwẹ̀, Olúwa ṣe kíní fún mi. Ṣùgbọ́n ǹjẹ́ àwa máa ń ṣoore fún ọmọlàkejì wa? Ṣé a ní ìfẹ́ ọmọlàkejì wa? Jésù gan pa òwe. Ó ní ará Samaria, Samaritan, wọ́n ní ó rí ẹni tó ń kú lọ nílẹ̀ tí ọlọ́ṣà tó ṣá lọ́gbẹ́. Ará Samaritan, ará òun ló dúró tí ó tọ́jú arákùnrin yẹn. Wọ́n ní ọmọ Léfì kọjá, bó ṣe rí báyìí, ó bọ́ sí òdì kejì. Àwọn ọmọ Léfì, àwọn tó ń ṣiṣẹ́ lórí pẹpẹ, bóyá ó ń lọ sí ilé ìjọsìn, kò dẹ̀ gbọdọ̀ fọwọ́ kan ẹ̀jẹ̀. Ó yà sọdá sódì kejì. Àlùfáà náà débẹ̀, ó rí, ṣọ́ọ̀ṣì ni mò ń lọ, òun náà sọdá sódì kejì. Ṣùgbọ́n nígbà tí ará Samaritan, ó rí, kí ló ṣe? Ó dúró, ó gbé, ó tọ́jú ẹ̀, ó gbé lọ sílé ìwòsàn. Bíbélì Jésù wá béèrè, ó ní ta ni ẹnì kejì rẹ̀? Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ta ni ó hùwà bí Ọlọ́run? Ẹni tí wọ́n rò pé kò mọ Ọlọ́run yẹn gangan, òun ló hùwà bí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a máa wò pé, ọ̀pọ̀lọpọ̀ wa la jẹ́ Kìrìsìtẹ́nì, á ti pọ̀. Kìrìsìtẹ́nì ti pọ̀ lórílẹ̀-èdè wa. Ṣùgbọ́n ẹni mélòó gangan ló ń hùwà bí Ọlọ́run? Ẹni mélòó ló ń ṣe ìfẹ́ Ọlọ́run? Ọlọ́run ní ká ní ìfẹ́ ara wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a ní àwọn tí ó pọ̀ tó wà láàárín wa, àwọn opó, àwọn ọmọ aláìní baba, àwọn tó kù díẹ̀ káàtó fún, àwọn tébi ń pa. Ǹjẹ́ a máa ń nawọ́ sí wọn? Oníkálukú á gbójú sókè pé, let everybody carry their cross. Oníkálukú ló ní cross ẹ̀ láti gbé. A rí i pé tó bá jẹ́ wípé Dáfídì ò ṣe oore yẹn lọ́jọ́ yẹn, á kàn lépa, á lépa pẹ̀lú asán. Á kàn sáré gìrìgìrì ni. Wọ́n lè máa mọ ibi tí àwọn ará Amẹ́lẹ́kì yẹn tí wọ́n wà. Ṣùgbọ́n nítorí pé wọ́n ṣe oore yẹn, wọ́n rí ẹni tó ń kú lọ báyìí, wọ́n dẹ̀ ṣoore fún un. Ọlọ́run ò sọ fún un pé ó máa pàdé ará Íjíbítì lọ́nà. Nígbà míì, ẹ̀dẹ, Ọlọ́run ẹ̀dẹ ni. Á sọ pé màá ṣe fún ẹ, ṣùgbọ́n á máa wò wọ́n náà, ṣé ìwọ náà ò ṣoore? Ó ní ẹni tó bá fẹ́ ráàánú gbà, kóun náà ṣàánú.
Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Tí a bá wo ìtàn tá a kà lónìí, a rí wípé ibi tí ọ̀pọ̀lọpọ̀ ibi tí a máa ń fojú sí, ọ̀nà kò kí ń gbabẹ̀ lọ. Fún àwọn ará Amaleki tó wá ṣe jàǹbá ní Síkílágì, ọmọ ọ̀dọ̀ tí wọ́n mú dání yẹn, ó ṣàìsàn lójú ikú nìyẹn. Wọ́n sì rò pé kò lè yè mọ́, wọ́n jùúlẹ̀, wọn ò ṣètọ́jú ẹ̀. Ọmọ ọ̀dọ̀ tó ń jùúlẹ̀ tí wọ́n rò pé kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde mọ́, òun gangan ni ó wá ṣe jàǹbá fún wọn. Òun ni Ọlọ́run lò nígbà tí Dáfídì tó pàdé ẹ̀ tó ṣe lóore, tí ó fi tọ́ka ibi tí wọ́n wà àwọn ará Dáfídì. Kí ni ìtàn yìí kọ́ wa? Ó túmọ̀ sí wípé ká má fi ojú pa ẹnikẹ́ni rẹ́. Take care of the vulnerables. Àwọn tí a rò pé wọn ò lè dá nǹkan kan, àwọn Ọlọ́run máa ń lò. Ẹlòmíì ó lè má lówó, àwọn òbí ẹ̀ lè má lówó láti tọ́ ọ. Tá a bá ríru ọmọ bẹ́ẹ̀ ní church ládùúgbò, tí a bá ní owó, ká tọ́ wọn. A rí wípé wọ́n ti rò pé ọmọ ọ̀dọ̀ yìí ló máa kú, ṣùgbọ́n òun gángan ni Ọlọ́run wá lò nítorí pé Dáfídì ó ṣe lóore ni o. A mọ ibi tí ó ní cast your bread upon many waters. A mọ ibi tí Ọlọ́run, nǹkan tí Ọlọ́run máa gbà san wá lóore. Kí a má díjú pé mi tiẹ̀ lówó. Tá a bá tiẹ̀ lówó, ṣe bá lè gbàdúrà. Tá a bá wo Tímótì kínní orí 2 ẹsẹ̀ 1 dé 2, Bíbélì ní kí a gbàdúrà fún gbogbo ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àgbà náà nígbà tá a bá tún gbàdúrà, á tún máa ṣahun nínú àdúrà wa. Àwa nìkan àti ẹbí wa nìkan la máa ń gbàdúrà fún. Ǹjẹ́ a máa ń rántí àwọn tó wà nílé túbú? Ṣé a máa ń rántí àwọn tó wà ní hospital tó jẹ́ pé wọn ò tiẹ̀ lówó láti ro oògùn? Nígbà míì a máa kọjá lójú títì, ará àwọn tí wọ́n wà lójú títì tó jẹ́ pé àìsàn ń ṣe wọ́n. Tá a bá tiẹ̀ lówó láti jù síbẹ̀, tá a bá ní àfẹ́ kán lówó wa fún nǹkan kan, ǹjẹ́ à ń gbàdúrà fún wọn? Ǹjẹ́ à ń gbàdúrà fún àwọn olórí wa? Ṣé à ń gbàdúrà fún gbogbo ènìyàn? Gbogbo ènìyàn ló yẹ ká máa gbàdúrà fún. Ọ̀tá wa gan ó yẹ ká gbàdúrà fún. Nítorí pé ìgbà míì wọ́n ní tí ọ̀nà ènìyàn bá wu Olúwa, á jẹ́ kí ọ̀tá rẹ̀ kó wà ní àlàáfíà pẹ̀lú rẹ̀. Tí ọ̀tá rẹ̀ tó máa ma fi lépa rẹ̀, ó ṣe gbàdúrà fún kọ́lọ́hun kó yí i lọ́kàn padà. Tọ́lọ́hun bá wá mọ̀ pé ọ̀tá yìí kò lè, kò fẹ́ yí, kò fẹ́, Kò yí lọ́kàn padà. Ńṣe ló ṣà ń lépa ẹ̀mí rẹ̀ ṣá. Ọlọ́run mọ bó ṣe máa yanjú ẹ̀. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n lé Dáfídì padà, torí pé ogun tí ó lọ yẹn, ogun yẹn ni Sọ́ọ̀lù ti ṣubú pẹ̀lú gbogbo ọmọ ẹ̀, gbogbo ọmọkùnrin tó bí. Tó bá yẹ pé Dáfídì kojú wọn ni, kò ní lè pa Sọ́ọ̀lù o, kò dẹ̀ ní lè pa Jonathan ọ̀rẹ́ rẹ̀. Á kọ̀yìn sí àwọn ará Fílístínì tó tọ́. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ lé padà. Ọlọ́run fúnra rẹ̀ ló yanjú Sọ́ọ̀lù, torí pé Ọlọ́run gbé lé Dáfídì lọ́wọ́ lẹ́ẹ̀mejì, ó rí i pé kò pa. Ọlọ́run fúnra rẹ̀ ló yanjú Sọ́ọ̀lù. À ń sọ lẹ́ẹ̀kan wípé kò ń ṣe gbogbo èèyàn ni Ọlọ́run máa ń dáhùn àdúrà rẹ̀, nítorí pé Dáfídì, nítorí pé ó bá Ọlọ́run rìn ni Ọlọ́run ṣe dá lóhùn, ló ṣe tọ́ka sí pé ó yá rìn báyìí, ó yá gbà báyìí. Torí pé Sọ́ọ̀lù fúnra rẹ̀ tó jẹ́ ọba, ó ti gbàdúrà títí wípé kí Ọlọ́run kó dáhùn lóhùn. Bíbélì sọ fún wa wípé Ọlọ́run ò dá lóhùn. Nípa Húrímù ni o, nípa Éfọ́dì ni o, Ọlọ́run ò dá lóhùn. Nípa ti àlá, a lè rí ní Sámúẹ́lì kínní orí 28 ẹsẹ̀ 6. Ọlọ́run ò dá Sọ́ọ̀lù lóhùn bó ṣe gbàdúrà tó. Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run kẹ̀yìn sí wa. Ó ní ká wá nígbà tí ó wà ní ìtòsí. À ń sọ̀rọ̀ nípa wípé ká má fojú pa ẹnikẹ́ni rẹ́, nítorí pé àwọn afọbajẹ nígbà míì wọn kì í jọ ọba. Ẹ jẹ́ ká wo ìtàn Námánì gan ní Ọmọ Ọba kejì orí 5. A rí wípé Bíbélì sọ fún wa wípé olówó ni, ó pè ní ọlọ́lá, ó ní olórí ogun ọba Síríà ni, ẹni ńlá sì ni, ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. A rí wípé ọmọ ọ̀dọ̀ tí wọ́n mú láti Ísírẹ́lì wá, tó yẹ pé ìkógun ni wọ́n fi kó ọmọ yẹn wá sí ìlú Síríà. Ọmọ yìí wá jẹ́ ọmọ ọ̀dọ̀ fún ìyàwó Námánì. Ọmọ ọ̀dọ̀ kékeré yìí ló sọ fún ìyàwó Námánì wípé ọ̀gá àwọn lè rí ìwòsàn gbà tó bá lọ sí Ísírẹ́lì. Wòlíì kan wà ní Ísírẹ́lì tí Ọlọ́run lè lò fún un. Tó bá jẹ́ wípé ìyàwó yẹn sọ pé gbẹ́nu ẹ sọ̀hún, tó bá yẹ pé Ọlọ́run wà ní Ísírẹ́lì tó tọ́, kí ló dé tán fi kó ìwọ ní ìkógun wá síbí? Ẹ mọ̀ wípé kò ní rí ìwòsàn gbà tó máa fi kú nìyẹn. Ṣùgbọ́n obìnrin yẹn ò sọ bẹ́ẹ̀. Ó sọ fún ọkọ rẹ̀. A rí i pé nígbà tí wọ́n dé Ísírẹ́lì tó tọ́, wòlíì Èlíṣà Ọlọ́run lò fún Námánì. Námánì ó dẹ̀ gba ìwòsàn pípé. Tá bá wo Ráhábù náà ní Jẹ́ríkò, a lè rí yẹn ní Joshua orí 2. Aṣẹ́wó ni. Ṣùgbọ́n nígbà tí àwọn amí méjì tí Joshua rán lọ, Ọlọ́run ti sọ pé òun ti fún wọn ní Jẹ́ríkò. Ilé aṣẹ́wó nìkan náà lè wọ̀. Aṣẹ́wó yìí ó gbà wọ́n mọ́ra. Nígbà tí wọ́n sọ fún pé ó bá wọn bẹ̀bẹ̀, ó ní kí wọ́n má pa òun, wọ́n láwọn ò ní pa tó bá ti wà nínú ilé, tó bá dẹ̀ fi okùn pupa táwọn fi sẹ́nu ọ̀nà rẹ̀ yìí lójú wíńdò ẹ̀ yìí, tó bá filẹ̀ síbẹ̀. Ó wá tún sọ, ó ní ẹ jọ̀ọ́, ó ní kó má pa bàbá òun, ìyá òun àti àwọn ẹbí òun. Wọ́n wá sọ fún wọn ní tí àwọn ẹbí ẹ bá ti wà nínú ilé ẹ ní ọjọ́ tá a bá wá, à ní pa wọ́n, ṣùgbọ́n tó bá wà níta, á pa wọ́n pẹ̀lú gbogbo àwọn ará Jẹ́ríkò ni o. Tó bá yẹ pé Ráhábù nígbà tó sọ fún àwọn ẹbí ẹ̀, tó bá yẹ pé wọ́n wò pé ìwọ wo nínú ẹbí, ìwọ aṣẹ́wó, ká wá wá sínú ilé ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò bá ṣègbè lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n á rí pé àwọn ẹbí ẹ̀ wọ́n dúró ti Ráhábù nínú ilé. Àwọn míì tá ti rò pé báwo ló ṣe fẹ́ jẹ́ fẹ́lẹ̀, àwọn gangan lọ́lọ́run máa ń lò fún yàn ní ìgbà ìṣòro. Ká má fi ojú pa ẹnikẹ́ni rẹ́, kí á gbàdúrà fún gbogbo ènìyàn, ká ṣoore nígbà tá a bá ti gbàdúrà, tí a ti gbààwẹ̀ nínú ìdojúkọ, ká ṣoore, oore tá a bá lè ṣe, ká ṣe é. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.